Ló padà dé iṣu atayanyan lápá bíbà yìí o, tó di yam pepper scatter scatter mà lọ̀rọ̀ yẹn bá dé, eléyìí tó ní í ṣe pẹ̀lú Lizzy Anjorin tòun ti Fọlá Tinubu o, látàrí awuyewuye eléyìí tó gbòde kan tó ní í ṣe pẹ̀lú àṣekágbá ayẹyẹ ìgbéyàwó èyún Priscilla ọmọ Ìyábọ̀ Òjó eléyìí tó wáyé ní orílẹ̀-èdè Tanzania lápá abẹ yẹn. Lórí awuyewuye ìròyìn yẹn iná ló mọ̀ fà á o, tó di fàákájà láàrin Lizzy Anjorin tòun ti àwọn tí wọ́n jẹ́ òṣèré tíátà bìnrin míì lápá abẹ yẹn, níbi tí Lizzy Anjorin tó ti bẹ̀rẹ̀ sí ní sọ ògúlùtú ọ̀rọ̀ tó ń sọ lu Fọlá Tinubu lápá abẹ yẹn. Àkàìmọye àwọn ọ̀rọ̀, àwọn èébú ara iná mọ̀ ló mọ̀ ṣe bẹ́ẹ̀ o ló fi ń ránṣẹ́ sí Fọlá Tinubu, látàrí wípé Fọlá Tinubu náà ó mọ̀ kọ́wọ́ rìn tòun ti àwọn kọrin-kọrin tí wọ́n jẹ́ àgbà òṣèré obìnrin lórílẹ̀ Nàìjíríà eléyìí tí wọ́n tẹkọ̀ létí lọ sí orílẹ̀ Tanzania láti lọ rèé ṣe àjọyọ̀ àṣekágbá ayẹyẹ ọmọ Ìyábọ̀ Òjó èyún Priscilla eléyìí tó wáyé ní Tanzania. Sẹ́ẹ̀ tí gbàgbé wípé ogunlọ́gọ̀ àwọn òṣèré tíátà tòun ti àwọn tí wọ́n jẹ́ àkọ́wọ́rìn Ìyábọ̀ Òjó mẹ́ẹ̀ iná ni wọ́n mọ̀ ṣe bẹ́ẹ̀ túyáyá tí wọ́n túyàyà lọ sí orílẹ̀-èdè Tanzania o láti lọ rèé ṣe àṣekágbá ayẹyẹ ìgbéyàwó ọmọ rẹ̀ yìí eléyìí tó yẹ pé ọjọ́rú Wednesday tó kọjá yìí ń gangan ní oríṣiríṣi àwọn fọ́nrán ló bẹ̀rẹ̀ sí ní hàn dé nípa ayẹyẹ ìgbéyàwó ọmọ Ìyábọ̀ Òjó yìí o. Ó jẹ́ kó di mímọ̀ lápá ibẹ̀ yẹn wípé ṣe é rí o, lórí ọ̀rọ̀ yẹn gangan inú afáfà kájà tó di iṣu atayanyan tó di gbàgbòósì láàrin Fọlá Tinubu àti ẹni tó jẹ́ Lizzy Anjorin. Ògúnlọ́gọ̀ àkàìmọye àwọn fọ́nrán iná ló ti bẹ̀rẹ̀ sí ní gbòde kan lórí ọ̀rọ̀ yẹn gangan, níbi tó ti bẹ̀rẹ̀ sí ní sọ ògúlùtú ọ̀rọ̀ síra wọn. Lizzy Anjorin àkàìmọye ọ̀rọ̀ iná ló mọ̀ sọ, ẹ wò ó lápá ibẹ̀ yẹn.
Tó gba Kútọ́nù wọ̀, ṣé Tanzania tí Fọlá lọ yẹn, kí ló ní ṣe pẹ̀láyé Fọlá? Ojoojúmọ́ làwa ń travel ń bí ẹ tiẹ̀ ní mọ̀. Ah, failed actress, ó tálíkà gan o. Iṣẹ́ ọwọ́ ẹ̀dẹ̀ tún ẹ jẹ, ó tálíkà gan. Àwọn nǹkan máa ń jọ ẹ́ lójú gan o.
Lórí ọ̀rọ̀ yẹn gágágágá iná ní o, kàkà kí Fọlá Tinubu kó ṣe bẹ́ẹ̀ kó fèsì ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú Lizzy Anjorin eléyìí tó sọ sí i lápá abẹ iná ní Fọlá Tinubu iná ló mọ̀ fi ọ̀rọ̀ náà fi ṣe àìrín rírí lápá abẹ yẹn, eléyìí tó yẹ pé níṣẹ́ ló ṣe bẹ́ẹ̀ ń ṣe àjọyọ̀ pẹ̀lú Ìyábọ̀ Òjó níbi tí wọ́n ti ń ṣe àṣekágbá ayẹyẹ ìgbéyàwó ọmọ Ìyábọ̀ Òjó yìí ò ní Tanzania. Èyí gangan ní ìròyìn yẹn ló bá dé lápá abẹ lórí ọ̀rọ̀ àwọn méjèèjì. Àmọ́ ọ̀rọ̀ lọ́tún ọ̀rọ̀ lósì iná ló ní ṣe pẹ̀lú Fọlá Tinubu àti Lizzy Anjorin lórí ọ̀rọ̀ yẹn gangan iná ní ìròyìn yẹn ló bá dé lápá abẹ yẹn. Ǹjẹ́ ẹ ti gbọ́ lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú Fúnkẹ́ Akíndélé? Ṣé ẹ tí gbàgbé ọ̀rọ̀ yẹn gangan wípé Fúnkẹ́ Akíndélé yẹn tó jẹ́ àgbà òṣèré lórílẹ̀‐èdè Nàìjíríà, òun náà mọ̀ kọ́wọ́ rìnkẹ́ lọ sórílẹ̀‐èdè Tanzania níbi tí wọ́n ti jọ ń ṣe àjọyọ̀ àṣekágbá ìgbéyàwó ọmọ Ìyábọ̀ Òjó yìí, níbi tí Fúnkẹ́ Akíndélé tó ti bẹ̀rẹ̀ sí ní fi fọ́nrán ayẹyẹ ọ̀hún tó bẹ̀rẹ̀ sí ní fi léde nípa ìmúra rẹ̀ eléyìí tó ṣe bẹ́ẹ̀ tó rẹwà tó, níbi tí gbogbo wọn tí wọ́n ti kó sí àwọ̀ góòdù látòkèdélẹ̀ lójúnà àti ṣe àjọyọ̀ ayẹyẹ ìgbéyàwó yẹn. Bákan náà, ìròyìn jẹ́ kó di mímọ̀ wípé ṣé ẹ rí ayẹyẹ ìgbéyàwó tí àṣekágbá eléyìí tó wáyé láàrin Priscilla ọmọ Ìyábọ̀ Òjó yẹn tó wáyé ní Tanzania, ṣé ẹ ti gbàgbé wípé nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ìgbéyàwó yìí iná ló bẹ̀rẹ̀ ní ìlú Èkó, eyín lọ́jọ́ 17 oṣù kẹrin ọdún tá a wà yìí ìgangan ni wọ́n ṣe ìgbéyàwó yẹn níbi tí wọ́n ti ṣíde rẹ̀. Lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n tún ṣe bẹ́ẹ̀, wọ́n tún ṣe èmíì ní ọjọ́ 19.
Oṣù kẹrin ọdún tá a wà yìí, èyí lọ́wọ́ ṣẹ̀ṣẹ̀ wá tẹ́kọ̀ létí lọ sórílẹ̀-èdè Tanzania, níbi tí nìka níbẹ̀ yẹn gan nìyẹn ti wáyé o. Ló wá ṣẹ̀ṣẹ̀ wá dé àsìkò tá a wà yìí, ló tún wá tẹkọ̀ létí o, ó di Tanzania bákan náà láti lọ rèé ṣe àṣekágbá ìgbéyàwó yẹn. Àwọn ibi àyíká àti ibi tí wọ́n lò fún ayẹyẹ ìgbéyàwó yìí, ó mọ̀ rẹwà pọ̀, bẹ́ẹ̀ ló dùn ún wò. Ogunlọ́gọ̀ àwọn tí wọ́n jẹ́ àkọ́wọ́rìn wọn èyí gangan ni wọ́n ṣe bẹ́ẹ̀ péjú o pèsè síbi ayẹyẹ ìgbéyàwó yìí. Lápá ibẹ̀ yẹn náà, lágbọ́n àwọn òṣèré tíátà lórílẹ̀‐èdè Nàìjíríà, iná ni ìròyìn eléyìí ń ló bá dé o, níbi tí Ìyábọ̀ Òjó ló ti ń ṣe bẹ́ẹ̀ gbóríyìn fún ẹni tó jẹ́ akẹgbẹ́ rẹ̀ Kúdí Alágbo látàrí àtìlẹ́yìn eléyìí tó ṣe fún un láti bá a tọ́ ọmọ rẹ̀ láti kékeré tí tó fi ṣe bẹ́ẹ̀ dé tó ń relé ọkọ̀ báyìí. Èyí gangan ni Ìyábọ̀ Òjó ló wá ń dúpẹ́ yẹn fún Kúdí Alágbo eléyìí tóun náà ṣe bẹ́ẹ̀ péjú pésẹ̀ síbi àjọyọ̀ àṣekágbá ayẹyẹ ìgbéyàwó ọmọ Ìyábọ̀ Òjó yìí. Ó jẹ́ kó di mímọ̀ lánàá ọjọ́rú Wednesday tó kọjá yìí wípé ṣé ẹ rí Kúdí tẹ̀ ń wò yẹn, ọ̀rẹ́ kòríkòsùn ńlá gidi mọ̀ ní láti kékeré. Èyí gẹ́gẹ́ ló jẹ́ pé ó dúró digbí o tó ìṣàtìlẹ́yìn ńlá yẹn tó ṣe é fòun. Ó ní pàápàá lásìkò tóun ṣe bẹ́ẹ̀ ń tọ́ àwọn ọmọ yìí, tóun tún tiraka lójúnà àti já sójú ọ̀nà nígbà tóun ṣiṣẹ́ ìyún iṣẹ́ eré ìtàgé yẹn gangan. Òní Kúdí Alágbo ó mọ̀ jẹ́ kan gbòógì lẹ́ni tó ṣe bẹ́ẹ̀ dúró ti òun gbagba tí ò jẹ́ kí ṣe kíni tó jẹ́ kójú ó ti òun lápá abẹ yẹn. Iná ló wá ṣe bẹ́ẹ̀ ń gbóríyìn tó sì ń rawọ́ ẹ̀bẹ̀ tí ń dúpẹ́ lọ́wọ́ Kúdí Alágbo fún àtìlẹ́yìn rẹ̀ tó ṣe lójúnà àti bá àtọ́mọ rẹ̀ yìí dàgbà tó fi débi tó ṣe bẹ́ẹ̀ tó dé yìí tí ń lọ lé ọkọ. Èyí gangan ni Ìyábọ̀ Òjó yẹn ló ń dúpẹ́ púpọ̀ lọ́wọ́ akẹgbẹ́ rẹ̀ yìí fún àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ eléyìí tó ṣe fún látẹ̀yìnwá.
Sijui na date na ex wa nani, la kwangu ndo my everything. Sijui na date na ex wa nani, lakini nampenda. Sijui na date na ex wa nani, la kwangu ndo my everything.
Ndotoni, ni kama ndoto, you don't have to worry. Uko na mimi, nitafuta chozi lako.
Mo dúpẹ́ ọ̀la. Mo dúpẹ́ ọ̀la. Mo dúpẹ́ ọ̀la.
Ṣé ìwùjọ kankan?
Bẹ̀bí mi kan báyìí.
Ìyá mi tó gbà Ìyá mi tó dúró rẹ̀.
Too much money. Full so.